Mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń sọ ọ̀rọ̀ òdì nípa wípé Naomi ṣe kinní. Lára àwọn tí mo fẹ́ gbé fídíò wọn jáde tí mo fẹ́ sọ̀rọ̀ lé, irú wọn ni bàbá yìí. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ náà.
Tí àwọn ọmọ ọlọ́mọ ṣe ètùtù ní Ìbàdàn.
Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n fi àwọn
Ọmọ 32 ẹ fi ṣe ètùtù. Àwọn ọmọ ọlọ́mọ ẹ fi wọ́n ṣe ètùtù ní Ìbàdàn. Àwa ò ní dákẹ́, wòlíì Ọlọ́run làwa o, ìránṣẹ́ Ọlọ́run làwa o. Ètùtù lẹ́fà àwọn ọmọ ọlọ́mọ ṣe o, ètùtù yóò ní gbà. Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn kò ní sùn lọ́rùn. Wọ́n á dìde ogun tì yín. Bẹ́ẹ̀ túbá, ibà yóò ní gbà. Bẹ́ẹ̀ ṣe tutù, ètùtù yóò ní gbà. Bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, ọ̀run ò ní gbẹ̀bẹ̀ yín. Ọmọ ọlọ́mọ 32 ọmọ ẹ fi ṣe tutù lójú kojú lójú gbogbo èèyàn. Ètùtù lẹ́fi wọ́n ṣe o. Ètùtù ni, ètùtù yẹn ò ní gbà. Agbára Olódùmarè. Abiyamọ ọkùnrin la wá o. Ọ̀run ò ní gbà. Gbogbo abiyamọ ayé dìde o. Ẹ má dákẹ́ o. Ẹ gbọ́, abiyamọ ayé dìde, ẹ sọ̀rọ̀ o. Ikú ọmọ ò dá o. Ẹ ò ní rí ikú ọmọ onínà ọdún tuntun o. Gbogbo abiyamọ ẹ dìde, ẹ sọ̀rọ̀. Ẹ pariwo síta. Ẹ má sọ pé torí pé ó jọmọ mẹ̀kúnnù. Tó bá jọmọ mẹ̀kúnnù ló sọmọ lówó pa. Áwẹ̀ wọn o. Àbírọ́ ni? Áwẹ̀ wọn o. Ṣùgbọ́n Ọlọ́run ò dákẹ́ o. Ètùtù lẹ fa ọmọ ọlọ́mọ ṣe o.
Ó ń fẹ́ mú mi sọ̀rọ̀ yẹn ojú pé ó ní wòlíì Ọlọ́run làwọn o, ó ní wòlíì Ọlọ́run làwọn, ó ní wọ́n fọmọ ṣe tutù. Ẹlẹ́ẹ̀kejì òun ni bàbá eléyìí náà. Ẹ tún gbọ́ bàbá eléyìí.
Nǹkan kan ṣẹlẹ̀ ní Nàìjíríà láti kọ́ bí jẹta nílùú Ìbàdàn, stampede ńlá ni. Àwọn tí wọ́n lè gbé tó ìkalẹ̀, wọ́n ní àwọn fẹ́ fi bọ́ aráàlú ni. Èèyàn 5,000 náà pè wọ́n ní kọ́jọ́ láago 10, wọ́n débẹ̀ ní aago 5 ìdájí. Ọlọ́mọ ń sọmọ láti ilẹ̀ sínú sùkúù tí ò mọ ẹni tó wà ń bẹ̀. Eléyìí ṣé ìṣẹ́ eléyìí ni òṣì ni àbí títa bára wa Nàìjíríà sà?
Ó ti dáhùn question yẹn.
Ẹ̀yin ẹnu àtàwọn tí kò
Question tó béèrè, ó ti dáhùn. Last Monday, Olúwa fi hàn pé kí n sọ fún àwọn Nàìjíríà ewu tó wà nǹkan ọ̀fẹ́. Gbogbo ẹ̀yẹ kí n tẹ̀lé wòlíì nǹkan tí wòlíì bá sọ. Naomi gba àjọ àjẹ́ ni. Àwọn mẹ́jọ ló ti gbà ó lójú ayé mi. Nígbà tí wọ́n máa kọ́ mú Joshua Tèmítọ́pẹ́ tó máa kọ́ gbarú àjọ bẹ́ẹ̀, bọ́ọ̀sì jábọ́ sínú ìrà léjì, gbogbo wọn kú. Ṣùgbọ́n nígbà tó máa di olórí kóòtù yẹn, wọ́n lọ fọ àwọn èèyàn wá láti South Africa, ilé wó pamọ́. Ẹnì kejì ni. Then ẹnì kejì, ẹnì kíní tó kọ́ gbarú àjọ bẹ́ẹ̀ ni Babangida. Ó kó gbogbo àwọn young prominent Nigerian soldiers, ó tì wọ́n bọ̀ ní Èjìgbò torí ó wá àyè lọ́wọ́ àwọn àjẹ́ àti the civilian president. Wọ́n lò wọ́n ni, wọ́n lò àwọn ọmọ wọ̀nyí ni, wọ́n lò wọ́n ní sà. Then lẹ́yìn yẹn, Ìbíyọmí ní 3 years ago, òun náà ṣe tiẹ̀ ní Warri. Ó lóun kọ́ church fáwọn èèyàn. Wọ́n ṣe àṣẹlẹ̀ ṣe ní gbàgbàgbàgbà. Wọ́n ní wọ́n yẹ ṣe ilé wó pa àwọn ọmọ church lọ́wọ́ wà lórí ìbẹ̀rẹ̀ yín gbẹ̀yìn jẹ́ blog tí ó máa wà questionable at times. Ẹ lè ṣe ẹ findings, ẹ máa tún lọ wọ ẹ máa wá gbé ẹ wá jù sí, ẹ jù sí, ẹ jù sí.
Research.
Àwọn tí mo kọ́ àṣà bẹ́ẹ̀ nígbà tó ṣì wà pẹ̀lú mi nìyẹn pé you want to remain unique. Kì í ṣe bó ṣe ká ọ̀rọ̀ yẹn lẹ́nu àwọn ìwà mú nǹkan tó sọ ẹ̀wọ̀n àjòkó wà gbé wa. So bọ́n ṣe ń wò lọ́wọ́ akọ̀pẹ́ ẹ̀wọ̀n rẹ̀. So ìyẹn ò ṣó àyè litigation lè sí mọ́ bẹ́ẹ̀ yẹn because nǹkan tó sọ àti practicalize àti confirm ẹ̀. Ìbíyomi ló ti gba àpàdé tiẹ̀, ìyẹn náà fi kú ní Warri yẹn. Lẹ́yìn tó tún yá, Suleiman ó lóun àní bullet proof, ó lo àwọn ọlọ́pàá, àwọn èèyàn, wọ́n lo àwọn èèyàn wọ̀nyí ni. Then lẹ́yìn tí ẹ̀ tó kúrò, ẹ̀ tó tún dájọ́ míì, òun ni Naomi. Mo ti sọ ní prediction 2023 pé kí Oríyọmí ṣọ́ra dáadáa, àkóbá ń bọ̀, àkóbá àti àdábà lọ́wọ́ prediction tó wà bẹ́ẹ̀.
Ṣẹlẹ̀ gbọ́ tí bàbá yẹn sọ? Ó ní pé Naomi, ó ní ó fi àwọn ọmọ yẹn dájọ́ ni. Ó dẹ̀ wá sọ ìpele ìpele àwọn ènìyàn tí wọ́n máa ń dájọ́ irú ẹ̀. Now I'm calling you the awareness of Nigerian force to work onto this, because Timmy, because tírú àwọn nǹkan báyìí bá ń tẹ̀síwájú lórílẹ̀‐èdè yìí, a máa dá nǹkan kan sílẹ̀, pàápàá a máa gbin ẹ̀gbìn ìkà sínú àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn. Àwọn bàbá méjèèjì yìí, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí wọn. Wọ́n ní pé Naomi fi wọ́n dájọ́ ni. Ẹgbọ́n, láàrin èmi àti yín, ẹgbọ́n, ṣé Naomi fi wọ́n dájọ́ ni? Láàrin èmi àti yín, ẹgbọ́n, ṣé Naomi fi wọ́n dájọ́ ni? Òun ni mo máa fi sọ fún gbogbo àwọn ènìyàn wípé kó o máa fún gbogbo èèyàn lóúnjẹ, ìyẹn ò ní kó o má lọ́tàá o, ìyẹn ò ní kó o má lọ́rẹ̀ẹ́. Kó o wá máa fi gbogbo ìgbà jùkò fún àwọn ènìyàn, ìyẹn ò ní kó o má lọ́tàá, ìyẹn ò ní kó o má lọ́rẹ̀ẹ́. Àdúrà kan tí mo fẹ́ kó o ṣàmílẹ̀ lórí ni wípé àwọn tí wọ́n ń retí ọjọ́ ẹ̀sìn èmi àti ẹ láti fi wá ṣẹ̀sín, lágbára Ọlọ́run, irú àwọn ẹni bẹ́ẹ̀ máa ṣẹ̀sín, àwa máa ṣògo ni.
Gbogbo ẹni tó ń retí ìṣubú èmi àti ẹ láti jèrè ọ̀rọ̀ lára wa, irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run á fi wọ́n sínú ìgbèkùn ikú ní agbára Olódùmarè. Tá a bá wo bàbá Marcus Tiẹ̀tọ́ yìí, Tiẹ̀tọ́ àbí kí lórúkọ ẹ̀, àdìpọ̀ tí ń bá Naomi fa wàhálà tipẹ́tipẹ́ ńgbà kan wípé àbúrò òun ló fẹ́ Naomi, kí ọba tó gbà á, kí kinní kan tó ṣe, òun dẹ̀ pé rẹ̀ níránṣẹ́ Ọlọ́run. That man of Tibetan or whatever is a disgrace to all Celestials if you people don't take an action about him. This man called Tibetan or whatever, he is a disgrace to all Celestials. Genesis ò ṣe nǹkan tó tó yìí náà tẹ́ ẹ tó gbógun tì nínú ẹgbẹ́ Celestial yín. Ẹ̀yin náà, àwọn kan tí máa yín ń ṣe yìí, ṣó gbé ògo Celestial ga ni àbó fi ìdọ̀tí yí ẹ̀yin Celestial lára? Gbogbo wa la rí nígbà kan tó ń pariwo wípé àbúrò òun ló bá olórí Naomi sùn, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe kòkó bàbá ṣáàsùn, kó tó di pé kábíyèsí gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo wa la wà ń bẹ̀ ńgbà náà. Ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ yìí, ó tún sọ pé Naomi fi dájọ́ ni, ó ní kinní kan kinní kan ni, ó ní gbá kan ni, ó ní àwo ni. Mò ń bọ̀, mi ò tí ì dé lábalábẹ̀ yẹn. Ẹ̀ẹ́dẹ̀ rí máa kejì tóun náà sọ̀rọ̀, ó ń bú Naomi. Gbogbo ìṣòro tiẹ̀ ní pé torí pé Naomi gorí pẹpẹ. Ẹ tiẹ̀ dúró ná. Now today Christianity, ẹ dákun, ṣé pẹpẹ ò ti máa rùn? Ṣé pẹpẹ yín ò ti máa rùn? Dídí ọpẹpẹ, ṣé pẹpẹ yín ṣe mímọ́ ni? Pẹpẹ yín mọ́ báyìí? Kò sí pẹpẹ mímọ́ mọ́, nítorí gbogbo wa ti ba gbogbo ẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn wọn ń dìtẹ̀ sí Naomi nítorí pé Naomi gorí pẹpẹ, ó ní ṣọ́ọ̀ṣì. Gbogbo àwọn ọkùnrin wòlíì tẹ̀tọ́ sọ yẹn, ìṣòro tí wọ́n nìyẹn pẹ̀lú Naomi. That is the problem they have with that woman. Òun ló fà á tọ́pọ̀lọpọ̀ wọ́n fi ń sọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Nípa ìṣe wọn lẹ́ ó fi mọ̀ wọn. Táwọn ní ká blame? Who is to be blamed lórí issue tó ń ṣẹlẹ̀ yìí? Olórí Naomi náà, òun náà rò pé nínú nǹkan tóun ní kóun fi ṣe oore fáwọn ènìyàn ní oore wa padà dìbí báyìí. Kọ́lọ̀ mọ́ yẹ kó oore dìbí mọ́ wa lọ́wọ́ lágbára Olódùmarè.